Kiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9:00 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Ikú ló mú idán deérú, àbíkú ọmọ ló mú ìyá jàgbàlagbà. Bí ìṣẹ́ bá ṣẹ́ni láṣẹ́jù, ọmọ ẹni ò ní mọ ní bàbá. Ayé anira láti gbé bí òṣòwò lọ́wọ́, ayé anira láti gbé bí òsì burújí lápò. Òòṣà òkè fún wa lówó ká wúlò fún aráyé, Olódùmarè fún wa lọ́rọ̀ ká lè wúlò láwùjọ. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ òdùnbí lágbára Ọlọ́run òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bí àdídùn. Ojú ìtòrè yìí ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ògbà, ẹ gbé ìpolówó ọjà yín wá ká bá yín fọn rere fún gbogbo ayé, kí àwọn alájẹ, àwọn ọlọ́rọ̀, àwọn bọ̀rọ̀kìnní láwùjọ kọ́ lè bá yín nájà lóní tìkẹ́tìkẹ́. Lágbára Ọlọ́run gbogbo alájèrè táfìrí jẹ̀kọ́. Ọládòkè Adéolú lórúkọ tèmi o. Èmi lọmọba Agúnlóyè bí òyìnbó ogunlé ìlú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Kátàrí kókó sóde ká tó wá kọlu kùnkùndùn ìròyìn. Kókó àkọ́kọ́ rèé tí mo fi ṣíde níbi tí mo ti mú kà nínú ìwé ìròyìn Daily Trust tó ń sọ pé ní ìlú tó ń sọ pé gbogbo àwọn ibùdókọ̀ ojú irin ló máa kẹsẹ̀ járí láìpẹ́ yìí, tó jẹ́ pé lílọ bíbọ̀ àwọn èèyàn yóò jẹ́ ìrọ̀rùn gbáà nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì lólùlù Nàìjíríà yẹn ìjọba yẹn ní ìlú Àbújá. Alákòóso Wike ló sọ léyìí. Alákòóso Wike tó jẹ́ òun ní alákòóso ìlú Àbújá òun ló sọ léyìí. Ìwé ìròyìn The Punch ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé a ṣì ń retí rẹ̀ àti rí bílíọ̀nù 5 náírà, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe sọ fún wa pé àwọn máa pèsè bílíọ̀nù 5 náírà fún wa. A ṣì ń retí rẹ̀ o gẹ́gẹ́ bí ohun ìtura láti ọwọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde. Àkòrí kan ní ìwé ìròyìn Vanguard ló sì taari ẹ̀ sígboro ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí tó sọ pé ẹ sì máa yìn mí láwo, kódà ẹ máa kọrin kì mí. Gbogbo ẹ̀yin tí ẹ joyè alárìíwísí tí ẹ ń yọ oṣù tètè sí mi pé kí ló dé tí wọ́n fi yàn mí gẹ́gẹ́ bí alákòóso. Ha! Kódà tẹ́ ẹ bá rí àwọn iṣẹ́ àkànṣe tí mo máa gbé ṣe fúnra yín, ẹnu tí ìgbín tó fi bóṣà ó sì ń bọ̀ wá fi lọlẹ̀, ẹ sì máa kọrin kì mí, kódà ẹ máa kan sára sí mi. Màtàwálè ló ṣe léyìí. Kí ló dé tí ó fi sọ̀rọ̀ báyìí? Ẹ gbọ́ dáadáa bí àkókò bá tó. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard níbi tí ó ti kà tó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibùdó ogun o, orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibùdó ọ̀tẹ̀. Ẹ gba àlàáfíà láàyè ká máa gbé nínú ìrẹ́pọ̀. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú ẹ̀sìn onígbàgbọ́, ìyẹn àwọn ọmọlẹ́yìn Jésù, àti aṣáájú ẹ̀sìn àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn méjèèjì àwọn ni wọ́n pohùn pọ̀ bẹ́ẹ̀, wọ́n ní kankan náà ní wá, ọtí ò yàtọ̀ sẹ́mu, bẹ́ẹ̀ kẹ̀ ìtàkùn tó so àgbè ló so légédé. Ìwé ìròyìn Vanguard ló sì taari ẹ̀ sí òde ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard yẹn náà ni mo ṣì wà, tó ń sọ pé Pẹ̀lú bí Tinubu ṣe ń ṣe àwọn ohun tí Buhari ò lè ṣe tó fi mọ́ àwọn tó kù, ó yẹ ká yin Tinubu, ó yẹ ká yìn, ó yẹ ká kì í. Ọkùnrin takuntakun ní í ṣe o. Ọ̀ṣíọ̀mọlẹ̀ ló ṣe léyìí nínú ìwé ìròyìn Vanguard. Àkòrí kan náà lélẹ́yìí tó sọ wípé nínú ìwé ìròyìn Nigerian Tribune, àjọ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn àjọ DSS, wọ́n ti ṣe ìdálọ́wọ́kọ̀ o fún ètò ìdìbò àwọn ọlọ́kọ̀ èrò àti àwọn agbèrò ọkọ̀. Wọ́n sọ pé ní báyìí kóhun gbogbo kó sì wá pé kò gbọ́dọ̀ sí nǹkan tó jọ mọ́ ètò ìdìbò báyìí náà o. Àkòrí kan náà lélẹ́yìí tí ó sọ ò wípé tó bá máa fi di oṣù kẹsàn-án ọdún yìí, ìyẹn oṣù tí à ń wò lọ́ọ̀kan, gbogbo àwọn ilé ẹ̀kọ́ ifáfitì nílẹ̀ Nàìjíríà ni wọn yóò máa ṣe àmúlò kọ̀ríkúlọ́ọ̀mù tuntun, ìyẹn àwọn àlàkalẹ̀ àtò níbi ètò ẹ̀kọ́ yóò ti máa lọ láwọn ilé ẹ̀kọ́ fáfitì. Àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ fáfitì, NUC, àwọn náà fẹlẹ́ ìlédè nínú ìwé ìròyìn Authority. Ìròyìn eléyìí ló ń ṣe ní hà híhà tí wọ́n sọ pé bàbá àgbà àyàlélẹ́yìí kì í ṣe bàbá gidi o. Ní ìpínlẹ̀ Nasarawa, bàbá ẹni ọdún 93, 93 years, ó fi tìpátìkúùkù ó fi ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan o, ọmọ ọdún 13. Ọ̀rọ̀ burúkú gbà. Ìwé ìròyìn Daily Post ló sì taari ìròyìn yẹn sí òde ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì kókó nílẹ̀. Lẹ́yìn náà, a ó wá wọnú kùnkùndùn ìròyìn tó ń sọ pé ha, kí láti máa ṣe sí o ní ìlú Port Harcourt. Àwọn ọmọ èṣù yahoo yahoo, àwọn 12, wọ́n rí ọmọ òkókó kan, wọ́n rí mọ́lẹ̀ lóòyẹ̀. Eléyìí ò dáa, ó mà ṣe o. Ìwé ìròyìn Daily Trust ló taari ìròyìn yẹn sóde. Ìròyìn gbáà tó ṣe ní hàhìnhà, ìròyìn burúkú ni gbáà. Ìwé ìròyìn Daily Trust ni ó sì fi ìròyìn yẹn ló fi léde ní àárọ̀ òní. Láti ibẹ̀, ẹ jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà wa kọ́ lọ kóná mọ́ ohun tí à ń tà. Lẹ́yìn náà, a ó wà wọnú kùnkùndùn ìròyìn lórí sàn-án-sàn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Káàbọ̀ padà, ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlèyámóye TV and Radio nílùú Abẹ́òkúta. Bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Adíá fún láńtètè bó ṣe ń gbéyàwó bẹ́ẹ̀ ló ń kàgbọ́ ọmọ. Alákòóso fún olú ilẹ̀ Nàìjíríà yẹn ìlú Àbújá, ìyẹn Nyesom Wike, ó ti ṣàlàyé ọ̀rọ̀ kan ní àná òde yìí lákòókò tó gùn lé ìrìn àjò àbẹ̀wò sáwọn ibùdókọ̀ ojú irin káàkiri ní ìlú Àbújá o. Ó ní iṣẹ́ náà máa parí láìpẹ́ yìí, pé kò ní sí àyè láti máa fi àkókò ṣòfò. Ó ní nǹkan yìí yóò lè mú ìrọ̀rùn bá ìrìn àjò àwọn olùgbé nílùú Àbújá àti àwọn tí ó bá nífẹ̀ẹ́ sí o. Alákòóso Wike ó ṣe àbẹ̀wò sí àwọn ibùdókọ̀ ojú irin tó wà ní àárín gbùngbùn àti àjìdò ìlú Àbújá, eléyìí tó wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìdú àti eléyìí tó wà ní pápákọ̀ òfurufú. Gbogbo àwọn ìrìn àjò yìí ló ṣe lánàá gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti mọ àwọn ibi tó yẹ kó mọ̀ ní pàtó, ní pàtàkì fún àlàkalẹ̀ ohun ààtò láti mọ àwọn ètò tí yóò mú kàn láti máa ṣe àwọn iṣẹ́ náà ní ṣísẹ̀ntẹ̀lé. Lẹ́yìn tó ṣe ìrìn àjò ojú irin yìí tán ni ó ní ètò ìṣàkóso tòun yóò tètè pèsè owó fún àwọn tó jẹ́ agbaṣẹ́ṣe tí wọ́n máa ṣiṣẹ́ náà, léè tí yóò ràn wọ́n lọ́wọ́ láti lè jẹ́ kí iṣẹ́ náà kí ó tètè parí o. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé ní kété tí iṣẹ́ yìí bá ti parí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò di mímúlò. Bákan náà ló fi àìdùnnú rẹ̀ hàn níbi àwọn iṣẹ́ náà níbi wọ́n ṣe falẹ̀. Ó ní nǹkan tó sì fà á ni bí àwọn ọmọ àlùsí òun bàṣẹ́jẹ́ obì tí ń so lẹ́rùn kan níbi wọ́n ṣe bà àwọn apá kan àwọn iṣẹ́ àkànṣe wọ̀nyí jẹ́ o. Ó ní eléyìí ló túbọ̀ ṣe okùnfà ìfàsẹ́yìn fún iṣẹ́ àkànṣe náà. Ó ní bí iṣẹ́ náà bó bá ti wá parí, lílọ bíbọ̀ àwọn èèyàn nípa ṣíṣàmúlò àwọn ọkọ̀ ojú irin yìí, ó ní gerege ni yóò máa lọ tí ara yóò sì tu gbogbo àwọn olùgbé nílùú Àbújá o. Ó ní pọ́ọ́kú lowó ẹ̀ ni wọn yóò máa wọkọ̀ ọ̀hún pàápàá. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, ení tere èjì tere, mo tún mú ìròyìn eléyìí tó ń sọ ọ̀rọ̀ ìfáàrà ṣáájú tó ń sọ pé n ó fún ọ ní kíjìpá kó o lè róhun dàbora nítorí òtútù. Bí a kò bá rí kíjìpá lásìkò, ibẹ̀ lọkàn ẹni máa wà. Ẹ sọ fún ẹni tó sọ pé òun máa fúnni ní kíjìpá kó fúnni ní kíjìpá lásìkò. Ṣé àákò làá sísú ọjà? Bá a bá fẹ́ so lọ́jà, ẹ jẹ́ á so níṣu ọpọ̀n mọ́, wọn ò ní tètè fura sí wa o. Adíá fún èrò yìí níbi tí a ti kà pé níbi àwọn ìgbìmọ̀ kan níbi wọ́n ṣe ń retí ìṣíkejì fún àwọn ohun atura létí ìjọba àpapọ̀ ti ṣèlérí rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá wọ́n ti jẹ́ kó di mọ̀ pé òun ṣì ń retí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 5,000 owó náírà, ìyẹn ₦5 billion, níbi ìjọba àpapọ̀ ṣe ṣèlérí rẹ̀ fún ìmúkúrò ìnira tó fojú hàn ó lẹ́yìn yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo léyìí tí àwọn aráàlú tí wọ́n ti ń ké ṣaṣa ké ṣoṣo báyìí. Ìgbìmọ̀ náà ló wá ṣàlàyé pé ìrẹsì tó yẹ kí àwọn pín làwọn sì ní sùúrù rẹ̀ o pẹ̀lú láti jẹ́ kí owó náà jáde sí àwọn lọ́wọ́ láti jẹ́ kí nǹkan yìí kó tún lè rọ̀ṣọ̀mù dáadáa. Wọ́n ní tí owó yìí tó bá jáde tí í ṣe ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 5,000 owó náírà, ìyẹn ₦5 billion. Wọ́n ní àwọn yóò wá pa gbogbo rẹ̀ pọ̀ pẹ̀lú ìrẹsì tí àwọn ti tẹ́wọ́ gbà ṣáájú láti ọwọ́ ìjọba àpapọ̀. Wọ́n ní gbogbo ohun wọ̀nyí ni yóò jẹ́ kí ohun yìí kó jẹ́ rọ̀ṣọ̀mù lẹ́nu gbogbo àwọn aráàlú. Ó ní kí àwọn aráàlú kí wọ́n lọ fọkàn balẹ̀ o, nítorí pé yọ̀tọ̀mí ti dé, wọn ó joyin jàdò. Ẹni tó jẹ́ alámòjútó lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ àwọn aráàlú, ìyẹn Kọ́lápọ̀ Álímì, òun ló ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí lánàá níwájú àwọn oníròyìn nílé iṣẹ́ gómìnà nílùú Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àwọn ti tẹ́wọ́ gba àpò ìrẹsì tó jẹ́ 3,000 fún iṣẹ́ àkọ́kọ́. Ó ní ṣùgbọ́n àwọn sì ń retí Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 5,000 owó náírà, ìyẹn ₦5 billion. Ó ní tí owó yìí ní kété tí ó bá ti tó àwọn lọ́wọ́, àti owó àti àwọn ohun mìíràn tó fi mọ́ àwọn àpò ìrẹsì òbítíbitì tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ní gbogbo rẹ̀ ni yóò jẹ́ pínpín fún gbogbo àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé àtẹnumẹ́ni kò tó àtànùmánà? Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́ bí ẹyẹ ṣe é fò láti orí ẹ̀ka kan sí ìkejì, mo ti tún fò sí ìròyìn eléyìí tí ó sọ wípé ojú ajá ráhùn lẹ fi wò mí, mo wá fẹ́ fi dá yín lójú pé bí ajá ráhùn bó bá pòdù ọ̀yà tó pakún nígbẹ̀yìngbẹ̀yìn, ẹ sì máa kí ajá ráhùn pé lótìtọ́ àti lódodo kì í ṣajá ráhùn. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé Mohammed Bello Matawalle ó ti ṣèlérí òun ẹ̀jẹ́ pé gbogbo àwọn tó ń fẹnu ṣáátá òun, wọ́n sì máa kan sára sí òun o, látàrí bí ààrẹ Tinubu bí ó ṣe yan òun gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò abẹ́lé nílẹ̀ Nàìjíríà. Ó ní òun nígbàgbọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń yọ ṣùtì ètè sí òun níbi ààrẹ wa nílẹ̀ Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi ó ṣe yan òun gẹ́gẹ́ bí alábòójútó fún ọ̀rọ̀ ètò ààbò abẹ́lé o. Ó ní ní báyìí òun ti wá ṣetán o láti jọ wọ́n lójú. Ó ní ẹnu tí ìgbín wọn tí wọ́n fi bú òòṣà wọn ni wọ́n ṣe ń bọ̀ wá fi ẹnu wọn lọlẹ̀ o. Gbogbo àwọn alátakò ni wọ́n ti ń kùn bí oyin inú àgbá níbi ààrẹ Tinubu ní bó ti yan Matawalle fún ipò yìí. Àwọn alátakò náà sọ̀rọ̀ pé nígbà tí Matawalle tó jẹ gómìnà ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní kí ni ohun tó gbé ṣe pàtó. Wọ́n jẹ́ kó di mọ̀ pé kí ni ohun tí ó gbé ṣe pàtó. Wọ́n ní lákòókò tí ó wà nípò gómìnà, wọ́n ní eku òkè bí eku, ẹyẹ kù kì bí ẹyẹ, bẹ́ẹ̀ kẹ̀ ọmọnìyàn kò fọhùn bí ọmọnìyàn. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ nílùú Àbújá lánàá nínú ètò kan tí wọ́n ṣe fún un láti kí káàbọ̀, ó ní òun mọ̀ gbangba-gbangba pé òun máa ṣiṣẹ́ dáadáa o, kódà ó máa kọjá òye àwọn tó ti ń fẹnu ṣáátá tòun. Ó ní ẹni tó bá sọ pé kí là ṣe òun là á ṣe é hàn án. Ó ní ní báyìí òun ti wá fi ara tòun jìn láti jọ gbogbo àwọn alárìíwísí yìí, láti jọ wọ́n lójú o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ níbi wọ́n ṣe yan òun àti arákùnrin òun, ìyẹn Bádàrú, gẹ́gẹ́ bí alákòóso fún ètò ààbò abẹ́lé nílẹ̀ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n òun máa jọ gbogbo wọn lójú. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Mo tún fò tèrè-tèrè-tèrè, mo lọ mú ìròyìn eléyìí níbi tí a ti kà á tí ó sọ wípé ẹni tí ó jẹ́ aṣòfin àgbà tó ń ṣojú ìpínlẹ̀ Ẹdó nílé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Adams Oshiomhole, ó ti jẹ́ kó di mímọ̀ wípé ní báyìí òun ti ṣetán láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ̀ wípé lótìtọ́ àti lódodo, ẹni tó yẹ kí wọ́n máa kọrin kí wọ́n máa kọrin kì ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú àwọn iṣẹ́ kànrìnkànrìn tó gùn lé ní bí ó ṣe ń dáwọ́lé àwọn ohun tí ààrẹ wa àná tí kò lè ṣe o, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àná, ìyẹn Muhammadu Buhari. Ó ní ní báyìí ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa kọrin kí Tinubu ni o, látàrí àwọn iṣẹ́ rere ní èyí tó ti fi lélẹ̀. Ó ní ní pàtàkì lẹ́ka ètò ọrọ̀ ajé, ó ní òun nígbàgbọ́ wípé tí Tinubu tó bá máa fi kúrò nípò, àwọn iṣẹ́ rere, àwọn iṣẹ́ málegbàgbé tó fi lélẹ̀, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbàgbé rẹ̀ o. Ó ní ní báyìí ẹni tó bá ṣe ohun tí ó wúni lórí, ó yẹ kí á kọrin kí onítọ̀hún, ká tún kọrin kì í pàápàá.
Ó ní ní báyìí, ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè mọ rírì ipa tí Tinubu ń kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tá a bá wò dáadáa, àwọn tí wọ́n ti fìgbà kan jẹ́ aṣáájú rí nílẹ̀ Nàìjíríà, ó ní àwọn iṣẹ́ àkànṣe tó ṣe gbòógì, ó ní ni wọ́n pàtì. Ó ní ní pàtàkì lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìlú lápapọ̀. Ó ní ní báyìí, pẹ̀lú ètò ìṣèjọba ààrẹ Tinubu, ó ní gbogbo nǹkan tí àwọn aṣáájú tẹ́lẹ̀ tí wọ́n ti pàtì, ó ní gbogbo rẹ̀ ní Tinubu ló máa mú ṣe kó tó di pé yóò kúrò lórí ipò. Ìròyìn náà dùn jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Nigerian Tribune àti gbogbo àwọn ìwé ìròyìn tó kù ni wọ́n gbé ìròyìn yẹn jáde ní àárọ̀ òní. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà. Lẹ́yìn náà, a ó tún máa tẹ̀síwájú nínú ìròyìn ojú ìtó. Ojú ìtó níròyìn, ìròyìn lójú ìtó ní ìkànnì Àlìyámóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Mo tún mú ìròyìn eléyìí tó ń sọ wípé látàrí èròǹgbà láti túbọ̀ mú ìbáṣepọ̀ tó dánmọ́rán, tó lọ́rìn, tó ní kìmí, tó wàyàmì, tó jinlẹ̀ dòdòdò wà láàrin ẹ̀sìn méjì tó ṣe gbòógì jù nílẹ̀ Nàìjíríà, ìyẹn ẹ̀sìn àwọn ọmọlẹ́yìn Jésù nílẹ̀ Nàìjíríà àti àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní ìfikùnlukùn láàrin ẹ̀sìn onígbàgbọ́ àti ẹ̀sìn Mùsùlùmí lójúnà láti jẹ́ kí ìbáṣepọ̀ túbọ̀ lórí dòdòdò. Àwọn aṣáájú ẹlẹ́sìn méjèèjì yìí, wọ́n ti wá ṣàlàyé ọ̀rọ̀ ní àná níbi wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ẹ̀sìn kò gbọ́dọ̀ fàjà, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibùdó ogun o láti máa bára wa jà, láti máa bára wa ta kàngbọ̀n. Wọ́n ní eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, àti wípé nígbà tí kì í ṣèdì, ṣé a ti gbàgbé ni pé ọmọ ìyá ọmọ bàbá ni wá o? Wọ́n ní ọtí ò yàtọ̀ sẹ́mu, ìtàkùn tó so agbè ló so elégédé o. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí i, ètò ayẹyẹ náà ló gbìnàyà lánàá níbi wọ́n ṣe ṣe é o nílùú Àbújá. Ètò náà jẹ́ àmì òun ìgbésẹ̀ ńlá láti ṣe Ìgbélárugẹ òun ìmúdàgbàsókè bá bíbára ẹni gbé pọ̀ pẹ̀lú àlàáfíà láìsí pé à ń bára wa ta, à ń bára wa jà. Wọ́n jẹ́ kó mọ̀ pé ní báyìí, gẹ́gẹ́ bí a ṣe ń bá ara wa bọ̀ láti ìgbà pípẹ́ wá níbi Elédùmarè ti ṣẹ̀dá rẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe yẹ kó máa lọ o, nítorí pé nínú ìfẹ́ ni Ọlọ́run gbé o, àti pé Ọlọ́run fúnra rẹ̀ gangan ni ìfẹ́. Kí wá ló fà á tí a ó máa fi bára wa jà wípé èmi ni ti Paul, ìwọ ni ti Apollo? Wọ́n ní ní báyìí kí a tètè máa polongo ìfẹ́ láàrin ara wa síwájú sí i o. Ìwé ìròyìn Vanguard lórí púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ ìní. Ìròyìn yẹn ó pọ̀ dáadáa lórí jàǹtìrẹrẹ ni. Ìròyìn yẹn ló ń polongo ìfẹ́, ìfẹ́ ṣé ìfẹ́ báyìí ńlá kò já òfin. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi palẹ̀ pòmùpòmù mọ́ gẹ́gẹ́ bí a ti kà tó ń ṣe ní hà hí hà hà hí hà, níbo là ń lọ, níbo là ń rè? Àwọn ọmọ olówó òjijì, owó tipátipá, àwọn ọmọ èṣù, níbi a ti kà pé ní báyìí ọwọ́ àwọn agbófinró, ọwọ́ wọn ti tó àwọn ọmọ yahoo yahoo tí wọ́n jẹ́ 12 níye o. Ọwọ́ bà wọ́n látàrí pé wọ́n rí ọmọ ìkókó, ọmọ jòjòló ẹ̀jẹ̀ ọ̀run, wọ́n rì mọ́lẹ̀ lóòyẹ̀ ní àdúgbò kan tí wọ́n ń pè ní Andoni Waterfront ní Eagles Island nílùú Port Harcourt tí ṣe olúlo ìpínlẹ̀ Rivers o. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí, ìròyìn jẹ́ kó di mọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n rọ́wọ́ tó àwọn ọ̀daràn 12 náà ní àárọ̀ àná kùtù hàì ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó wáyé o. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ṣé kò sí bí ajá bó ṣe lè pẹ́ tó láyé, ẹran ògún ni. Nígbẹ̀yìngbẹ̀yìn, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ọwọ́ wọn tó àwọn ọmọ yahoo yahoo 12 yìí tí wọ́n rí ọmọ kòkó mọ́lẹ̀ o. Ọwọ́ tó àwọn ọ̀daràn náà látàrí bí àwọn olùgbé lágbègbè náà ní bí wọ́n ṣe tàwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lólobó pé báyìí kàṣá báyìí kàwòdì, àwọn rí àwọn ọmọ yahoo 12 tí wọ́n kọ́kọ́ ń pọ̀fọ̀ lé ọmọ náà lórí tí wọ́n sì ń gbẹ́lẹ̀, wọ́n fi jágbá, wọ́n fi kún jogbo. Lẹ́yìn náà ni wọ́n rí ọmọ òkókó náà mọ́lẹ̀ lóòyẹ̀. Àwọn aládùúgbò náà wọ́n jẹ́ kó níwọ̀n pé ńṣe ni àwọn rí o. Nítorí náà ó kọjá ohun tí àwọn lè máa lajú sílẹ̀ láti máa wò. Wọ́n ṣàlàyé pé lẹ́yìn náà ni wọ́n rí ọmọ òkókó náà mọ́lẹ̀ lóòyẹ̀ lójú ẹsẹ̀ nígbà tí àwọn olùgbé ládùúgbò yìí tí wọ́n kàn sáwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn agbófinró. Àwọn ọmọ èṣù náà wọ́n sá lọ, wọ́n na pápá bora kó tó di pé wọ́n máa fi dé. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò dé, ẹni tó léwájú àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Ọ̀hájì, ó ní nígbà tí àwọn gbẹ́ kòtò náà jáde o, ó ní ó ṣe láàánú o wípé ọmọ òkókó náà ó ti kú fínfín. Ó ní ọmọ náà sì jẹ́ ọmọ tó rẹwà púpọ̀ púpọ̀, ó tún jẹ́ ọmọkùnrin. Ó ní nígbà tí àwọn gùn lé láti máa fi mú fílẹ̀ káàkiri pé ńbo ni àwọn ọmọ èṣù yìí, níbo ni wọ́n lè farasinko sí, ó ní lẹ́yìn òrẹ́yìn ọwọ́ tó wọn ò níbi wọ́n ṣe lọ farasinko sí ilé ìtura kan. Ó ní níbi wọ́n ṣe fojú gan ní àwọn, níṣe ni wọ́n fọ́n ká tí wọ́n na pápá bọ́ra o. Ó ní ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn kò sí bí wọ́n ṣe lè sá tó o, ṣé ẹgbẹ̀rún Sàámú kò kúkú lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ó ní nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọwọ́ wọn tó gbogbo wọn o. Ó ní nígbà tí ọwọ́ tó wọn, eléyìí tí ó jẹ́ ògùnná gbòǹgbò lára àwọn ọmọ èṣù náà, ó ní ó fi ń dá àwọn lójú pé kò sí gìrì, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ní àwọn nígbàgbọ́ wípé àwọn máa bọ́ kúrò lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí nítorí pé bàbá òun gangan ọ̀gá kan ni tó jẹ́ ọ̀gá gbòógì níléeṣẹ́ ológun o. Ó ní kódà kí àwọn rí odidi èèyàn mọ́lẹ̀ lóòyẹ̀ tó jẹ́ àgbàlagbà, wọ́n ní kò sí nǹkan kan tó máa tìdí ẹ̀ yọ. Ṣùgbọ́n ní báyìí àwọn ọmọ èṣù yìí tí wọ́n jẹ́ àwọn ọmọ yahoo yahoo 12, wọ́n sì wà ní àkóló iléeṣẹ́ ọlọ́pàá. Kódà ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá òun náà ó fìdí ẹ̀ múlẹ̀ o ní ìlú Port Harcourt. Ìwé ìròyìn Daily Trust ló sì ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Kí Olúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà, àwọn olówó òjijì, àwọn olówó tipátipá, kí àṣírí wọn kí ó máa tú.
Ibi báyìí náà ni a ó sì máa fi àdàgbà ètò rọ̀ sí fún ti òní. Oní ọ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní, gbogbo yín la lù lọ́gbọ̀ọ́ ẹnu pé ẹ ṣe é pọ̀. Ẹ má gbàgbé pé bí ẹ ṣe ń wò wá ní kirikite, ẹ máa bá a pín kó délé kó dé òkú láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáńlá ayé. Ẹ má gbàgbé pé à ń fọ́n lé ẹ̀ fún wa ní gbogbo ìgbà pé ẹ gbé ìpolówó ọjà yín wá ká bá yín polówó ẹ̀. Ọmọ alájẹ ni wá, ẹ tà kódà ẹ ta gbá yín mọ́ ọjà tẹ́ bá gbé kalẹ̀, ó dá mi lójú ni. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣeun lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní. Ẹ ṣé púpọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ arán níbánidébẹ̀ òun ló ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kétékété nílé. Bákan náà, Ajé Ariscot òun ni ọlọ́wọ́ ọdán tó ń gbé sókè gbé wálẹ̀. Àjọ wà níbàyìí náà ni pẹ̀lú SMD tí ó dúró tì mí gbágbáágbá bí àjẹsí sọ́dí Olódùmarè. Ọládòkè Adéolú olórúkọ tèmi. Èmi lọmọba Gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ ìlọba méjì lóye. Ẹ máa yáṣẹ́ o.